الإيمان والإسلام وجعل أسبابه مع بزوج كل فجر في الصلاة والسلام. والصلاة والسلام على سيدنا ومولانا محمد القائل: كن في الدنيا كأنك غريب أو عابر السبيل، وعلى آله وصحبه ومن سار على دربه إلى يوم تنطق القضاء وتغلق الأبواب.
آمين.
Kí àti ó bá ànábì Muhammad. Ẹ̀dá gbogbo jama wa lápapọ̀, mo fẹ́ kí a jọ ka Suratul Ikhlas. Ẹyọ kan ló ń ka wa bá ṣe pọ̀ tó yìí. Alhaj Taiwo Hassan Ògògó. Allahu Akbar.
Allahu Akbar.
Èyí yóò jẹ́ ọjọ́ àkọ́kọ́, oorun àkọ́kọ́ tí wọ́n sùn ní sàárè.
Allahu Akbar.
Ọlọ́jọ́ gbogbo àwọn àmàṣe wọn, àṣìṣe wọn, Ọlọ́run kó bá wa yáfẹ́ fún ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run jọ abẹ nínú àánú rẹ, wọ́n fi Ògògó ráre lálùkì ẹ̀mọ́ Ọlọ́run.
Àmín.
Wọ́n jẹ́ kí sáré gbóná mú Ògògó.
Àmín.
Gbogbo ìbéèrè táwọn màláíkà wọn máa béèrè, Ọlọ́run bá ṣe rọrùn fún wa.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ọlá agbára Ọlọ́run.
Àmín.
Kò sí nǹkan kan tá a fẹ́ lọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó gbogbo ní ìdí báyìí, nǹkan ẹyọ kan náà lórí òun náà ni àánú Ọlọ́run. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí.
Àmín.
Ẹni Ọlọ́run bá yọ́nú sí, gbogbo ìbéèrè sábà kúrò béèrè lọ́wọ́ rẹ̀, Ọlọ́run ló gbogbo aláàmú. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo.
Àmín.
Suratul Ikhlas.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Sẹ́nitọ́ Ọlámilékan Adéọlá Yáyì, tó já sí pé látìgbà tí ara Ògògó ti yá ni wọ́n ti dúró, wọ́n dúró nídúró wípé kò sí iyekíye táwọn wá lè ná láti dá ẹ̀mí Ògògó padà. Gbogbo iyekíye láyé àwọn rẹ́dí àti náà wọ́n dẹ̀ ná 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 títí tí Ògògó fi jáde láyé lánàá. Sẹ́nitọ́ Ọlámilékan Adéọlá Yáyì, Ọlọ́mọba dúró tì wọ́n.
آمين.
Bá a fi san wọ́n lẹ́san lóore.
آمين.
Gẹ́gẹ́ bí wọ́n kò fún wa.
آمين.
Bàbá kábíyèsí, ọlọ́mọba dúró tì yín o.
آمين.
Ọlọ́mọba dúró tì yín o.
آمين.
Wọ́n fi kú Ògògó, wọ́n fi tú la rò ó.
آمين.
Bàbá kábíyèsí onímọ̀ṣàyè, ọlọ́mọba wa dúró tì yín.
آمين.
Ọlá títóbi Ọlọ́run.
آمين.
Ọlá agbára Ọlọ́run.
آمين.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí bàbá wa lálùbáríkà nì, bàbá wa the grand chief imam of Ìlàró.
أدام الله حياة الشيخ.
Allahu Akbar, Allahu Akbar.
الله
Ọlọ́run jọ nínú àánú ẹ̀. Àwọn gángan lògògó, Ògògó làwọn náà. Àwọn gángan lògògó, Ògògó làwọn náà. Níjọ́ tá a bẹ̀rẹ̀ Ramadan lecture ní Ìlàró ń bí tí a máa ń ṣe lọ́dọọdún, Èkó láti kọ́ bẹ̀rẹ̀. Ògògó ní Àlùfùlání nígbà ìṣẹ̀lẹ̀ kò yẹ jọ, ó fẹ́ gbé délùú mi. Ó wá organize meeting àti mi àti bàbá wa imam. Lọ́dún tá a ti wá bẹ̀rẹ̀ rẹ̀ títí títí tá a fi ṣe léyìí tá a ṣe láti yìí. Bẹ́ẹ̀ ni bàbá àdúró. Olúwa jọ nínú àánú ẹ̀. Bàbá imam, ọlọ́jẹ́ mi nígbò fún wa.
آمين.
Wọ́n fi kú Ògògó tú yín láṣìírí.
آمين.
Wọ́n fi kú Ògògó pa ìlú Ìlaró jẹ́.
آمين.
Ọlá títóbi Ọlọ́run.
آمين.
Ọlá agbára Ọlọ́run.
آمين.
Bàbá wa Sheikh Tajudeen Adéwùmí, ọlọ́jẹ́ mi nígbò fún wa.
آمين.
Bákan náà, gbogbo àwọn àlùfáà òkìlò mùsùlùmí, bàbá wa president general, bàbá wa jára, ọlọ́jẹ́ kẹ́mi yìí kò fún wa o. Ká gbogbo àwọn àlùfáà, bàbá ìmọ̀ọ́mọ́ wọn lè bàbá wa mọ́kànmí ẹ, bàbá wa káàtìbí, ká gbogbo àwọn àlùfáà táwọn mi, Ọlọ́run jọ nínú àánú ẹ̀, bàbá àgbẹ̀tì, Ọlọ́run wọn làdúrà ẹnìkọ̀ọ̀kan wà lùfọ́ sàforíjì fún gbogbo akramakumullah.
آمين.
Gbogbo àwọn tó wá jẹ́ fans all over the world, Amẹ́ríkà ní, Canada ní, London ní, tó já sí pé níjọ́ tó gbogbo ti sí kìíní kálukú ti ń ṣàdúrà, wọ́n ready pé iyekíye táwọn bá fẹ́ ná, àwọn ready àti ná. Ọlọ́run jọ nínú àánú ẹ̀, gbogbo ẹ̀yin fans, Ọlọ́run bá mójútó ẹ̀yin náà, bá dúró ti ẹ̀yin náà. Àti Travis and Tours bá dúró ti yín o, bá wà pẹ̀lú yín o. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد
walhamdulillahi rabbil
لله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Gbogbo àtàwọn bí ẹyọ lápapọ̀ ọba ṣe pọ̀ tó yìí, ẹ bá mi sọ pé Allahu Akbar. A lè gbọ́dọ̀ tóbi dáadáa jàmá. Ọlọ́wọ́lá Ọjọ́ tí Ògògó ń ṣe 60 years láyé, Ògògó wá lọ sí hospital káàkiri. Gbogbo ẹni tó wà lórí àárẹ̀, ẹni tí ò rówó san, Ògògó wọn san wọn. Ẹni tó yẹ kó ti lọ́lé tí ò lè lọ́lé, wọ́n ní kí ló dé lè dúró wà lówó ni Ògògó wa lè lò wà ní mo san ẹ̀jọ̀ máa lọ́lé. Ọlọ́run wọlé ọjọ́ náà tí ìṣe hospital ẹ̀ kan, tí ìṣe méjì tá a lọ káàkiri, tí ìṣe mẹ́ta tó ògùn ń gbé ìwọ̀n pé ẹ̀ máa lọ́lé. Abọ́lá bẹ́ẹ̀ àtúndé lọ́rùn àánú Ọlọ́run, Ọlọ́run tó gbogbo ìgbà lọ́dọ̀ Ọlọ́run. Ó lè bá mi ṣàmì dáadáa. Àwọn sọ pé la ilaha illallah mẹ́fà. Abọ́lá wọn mọ́mù. Wọ́n ní gbọ́dọ̀ la ilaha illallah yìí gbọ́dọ̀ tó tóbi ni. Wọ́n láwọn alágbọ́n kálí mo ti ṣàárọ̀ tàbí mi ẹja jọ wí mẹ́fà lápapọ̀ wa. Ọlọ́run wọn lọ bàbá mọ́mù àgbà àwọn alákí púpọ̀ àkọ́ńtà ẹ̀kọ́ aláfọlá kúrò. Ẹja jọ sọ pé la ilaha illallah mẹ́fà. Bismillahir Rahmanir rahim. Fa'anama lahu
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Ẹ má bínú. Kí space lè wà, àwọn tó jókòó báyìí kan apá tó yọ lọ sàmà ẹ ti sẹ́yìn lé ẹgbẹ́ space wà kan bí wọ́n kọ́ báyìí bàbá ẹ má bínú.
له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. Àti gbogbo òṣèré tíátà pátápátá, Ọlọ́run má ṣe kó ògbó má ṣe lákòófò àlàyé wa náà. Má ṣe kó kúrò láwọ̀ ẹ̀ka. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, wa lam yakun lahu kufuwan ahad. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ní ìṣẹ́jú mẹ́ta mẹ́ta, bàbá wa ìmọ̀mọ́ àgbà fún ìjọ Ansarudeen gbogbo ilẹ̀ wa, wọ́n máa bọ̀ pẹ̀lú àpọ́nlé àtànábì láti Ìbàdàn láti ṣe àdúrà. A máa lẹ́yìn rẹ̀ a máa gbọ́ ọ̀rọ̀ láti ààfin. Lẹ́yìn tó bá gbọ́ ọ̀rọ̀ láti ààfin tán, bàbá wa tó wá sojú gómìnà wa níbí àti bàbá wa kọmíṣánná láti Èkó, àti pàǹsẹ̀ náà láti Èkó, àwọn náà máa bá wa sọ̀rọ̀.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Ọlọ́run abẹ́
Tó bá yẹ kó bẹ̀rẹ̀ náà
Alhassan Ògògó foríjì
láti Ẹ jẹ́ kó jẹ́ bí ẹ̀yin
Tó ṣe táwọn ẹ̀dẹ́ èèyàn mọ̀, Ọlọ́run wọlá èyí tó ṣe tí àwọn ẹ̀dẹ́ èèyàn mọ̀ tó jẹ́ pé láàrin òun àti Ọlọ́run náà ni Olúwa mọ́sàbá ní sẹ́ni ẹ̀sán dáadáa nínú sàárè oorun àkóso fún nínú sàárè lénìí.
Ẹ jẹ́ ká súnmọ́ ẹ̀yìn tẹ́ǹtì yẹn. Lọ́tọ̀ọ̀nà ẹ jẹ́ ká fọ́lò torí Ọlọ́run.
Olúwa má fi ní lára, má fi ní lára.
Láwọn tó jókòó kọ́ lè máa ráyè níwájú náà.
Ọlọ́run abẹ́ bá ní ṣe ní ọmọ àlùjánnà. Bisimilayi kul huwa Allahu ẹ̀dá kan ẹ̀jẹ̀ àjọ sí dáadáa.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
Samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bẹ̀rẹ̀ látòrí bàbá wa kábíyèsí tí wọ́n jẹ́ paramount ruler fún gbogbo ọba ní ilẹ̀ wa, tí wọ́n sì jẹ́ alága fún gbogbo ọba ní ìpínlẹ̀ Ògùn. Irú eléyìí, Olúwa dákun má jẹ́ kó tún ṣẹlẹ̀ sí wa mọ́. Gbogbo ẹni tí ó kú, Ọlọ́run jẹ́ kó dàgbà kó gbó kùjọ́kùjọ́.
آمين. آمين.
Bàbá wa ìmáàmù àgbà fún ilẹ̀ Láàró àti agbègbè ẹ̀, kí àwọn náà Olúwa jọ̀wọ́ irú eléyìí mọ́sá jẹ́ kí ó ṣẹlẹ̀, má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa mọ́ láéláé.
دام الله حياته. آمين.
Wala hawla wala quwwata.
إلا بالله.
Bismillahi lílà.
بسم الله الرحمن الرحيم.
Bismillahi rahmanir rahim. Lílà fi Quraysh ila fihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Gbogbo tí Hasan Ògògó wá fi sílẹ̀ ní ẹbí lọ́mọ lára, ọba tí tọ́jú ọmọ aláìlẹ́bí, tí tọ́jú ọmọ aláìlára, tí tọ́jú ọmọ òrukàn, Ọlọ́run bá ní sọ àwọn náà dèèyàn, Ọlọ́run bá ní sọ wọ́n dèèyàn.
آمين. آمين.
Bisimilahi inna atayina.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Gbogbo ẹni wá wá bí níbi tí
Ti débi ilé ní kálukú kò lé pẹ̀lú dáadáa àti wá bá ní kẹ́dùn, jẹ́ kí kálukú padà délé ẹ̀ pẹ̀lú rọrùn. Ọlọ́run ọbẹ̀ dákun, ikú ìwádìí òkú Hasan Ògògó, ọlọ́mọ fi sọ ìlú Ìlàró ní orúkọ aburú, má jẹ́ kí á mọ̀ sí aburú. Wala hawla wala quwwata illa billah.
Ọ̀gá máa bọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على المنعوت من ربه بأطيب النعوت وأجل الصفات. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ mọ̀ jà torí pé ó kúrò ká mọ̀ ju ẹgbẹ́ aṣọ pé alhamdulillah.
Alhamdulillah.
Àṣàṣàlátù bá ní Muhammad Alhaji wa Taiwo Hassan Ògògó. Gbogbo wa wá láti káàkiri káàkiri, àwa pé ìwọ̀fẹ́, àwa pé ìwọ̀ dáadáa fún ẹni rere tí ó lọ ní àárín wa. Abẹ́ Ọlọ́run, Muhammad Ali ó ní àlìjánà kì í ṣe òun lójú kòkòrò, torí bá a bá wọ̀ ọ́, èèyàn pọ̀ tí ó wọ̀ ọ́. Iná kì í ba òun lẹ́rù, torí bóun bá ẹ bá wọ̀ ọ́, èèyàn pọ̀ tí ó wọ̀ ọ́. Ikú kò jẹ́ ìbẹ̀rù òun, torí gbogbo tí ń ṣẹ̀mí tẹ́lẹ̀ òun náà ni yóò kú, ṣùgbọ́n kìnìún kan ti ń pa òun láyà, ó ní sàárè tó jẹ́ pé òun nìkan ìhà tó ń bá fi sí ẹ̀ ìfilélẹ̀ báyìí, ó di ju ẹ̀sán kí wọ́n tó pààrọ̀ rẹ̀ fóun. Àbí Ọlọ́run fún Alhaji wa Taiwo Hassan, ọlá àwọn àgbàlagbà fáà, àwọn bàbá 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 níjòkó tí ní bá àkókò jẹ́ láti ṣẹ̀ṣẹ̀ máa dárúkọ ọlá yín níwájú Ọlọ́run. Ọlọ́run bá amójúkò fàlájì. Ohun àkọ́kọ́ ní sáré, bí àwọn ṣèkọ àlùfáàní ṣe sọ, ológbóná jù, olólè jù. Bó bá ti dẹrùn yòókù ó dẹrùn, tó bá ti lè yòókù ó lè. Ọlọ́run àti títóbi rẹ bí ọ mọ́tì ó lè mọ́ ògògó wọn láàyè èèyàn tó gògó dá sí, wọn láàyè èèyàn tó gògó gbéga. Ìlú Ìláró, ọlọ́mọdé ó parun o, ọlọ́mọdé ó parun o, ọlọ́mọdé ó parun o. Kí olú nínú ìlú ó máa lọ, àpẹẹrẹ ìpèlú ń tú ni, ọlọ́mọtú ìlú yìí o. Bàbá kábíyèsí, Ọlọ́run kó bá gbé yín ró. Bàbá imam, Ọlọ́run kó bá gbé yín ró. Gbogbo ẹ̀yin bàbá wa àyímọ̀, gbogbo bàbá ṣúgà, mo fi kí gbogbo àwọn bàbá lápapọ̀, Ọlọ́run kó bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Gbogbo eléré tíátà tí Alhaji wa Taiwo Hassan jáde láàrin wọn, Ọlọ́run àti títóbi rẹ bẹ̀ ọ́, dá ikú ọ̀wọ́wọ́ yìí bá wa dá a dúró o. Àti títóbi àdé Muhammad àti bí Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa ní àmọ̀lẹ́bí tálájì ìbílẹ̀ àti gbogbo ẹ̀gbọ́n àtàbúrò àtàwọn ọmọ Ọlọ́run kó dúró tì wọ́n. Bisimilahi kul huwallahu inna anzalna. Bisimilahi rahman rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Inna anzalnahu fi laylatil qadr. Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr. Tanazzalu al-malaikatu war-ruhu fiha bi'izni rabbihim min kulli amrin. Salamun hiya hatta matla'il fajr. Assalamu alaikum. Director of Culture
àti èèyàn méjì ni wọ́n rán wá láti Lagos State. Bàbá wa kábíyèsí, gbogbo jọmọ́ ní ká máa kí n pé ẹ káàbọ̀ sáàrin wa. Ọlọ́run kò ṣe àlékún dáadáa, Ọlọ́run kò ṣe àlékún àlùbáríkà. Ọlọ́run bá yóò jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn. Wọlé aláwọlé wọlé àkọwátá ìlà ìlà. Arákùnrin wa Tóyọ̀sí Adésànyà ní àkọ́kọ́ student Ògògó tó graduate lọ́dọ̀ ẹ̀. Ó sì wà lọ́dọ̀ wa ń bí àgbà wà láyé ìṣẹ́jú 2, ṣùgbọ́n ó kù díẹ̀. Láàrin wa ń bí the chairman of our local government, bàbá wa Barrister Abraham Ògúnṣọlá, wọ́n wà láàrin wa. Àwọn afẹ́fẹ́ mẹ́ta kan má bínú ń bọ̀ wá pè wọ́n. Nísìnyí, a fẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ láti ẹni tó ní wá, bàbá wa kábíyèsí Olú of Ìlaro and Paramount ruler for Yewa land. Ẹ jọ̀ọ́, a fẹ́ kí bàbá wa Dáwọ́tọ́lá kí wọ́n máa bọ̀ láti bàbá wa sọ̀rọ̀ lórúkọ bàbá wa kábíyèsí.
Ní orúkọ abẹ́ àṣẹ kábíyèsí wa, Ọba Kẹ́hìndé Olúgbélé, tí ó jẹ́ pé wọn lè wà láàrin wa lákòókò yìí, ṣùgbọ́n ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn gidigidi sí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú èèyàn wa, ọmọ wa, Hasan Taiwo tá a mọ̀ sí Ògògó. Láti àná tó ti ṣẹlẹ̀ ní kábíyèsí wa ti gbọ́ níbi tó wà lọ, ó sì dùn wọ́n gidigidi nítorí ògo tiwa ní Taiwo Hassan. Kì í ṣe tiwa ń bí nìkan, ó gbé orúkọ Nàìjíríà káàkiri àgbáyé ní ọ̀nà tó tọ́, ní ọ̀nà tó dáa, ní ọ̀nà tí ọmọlúwàbí. A ò lè gbàgbé ẹ̀, ṣùgbọ́n ta ni wá níwájú Ọlọ́run? Ọlọ́run ti ṣe nǹkan tó máa ṣe. Ẹ àwa gbàdúrà ni pé kí Ọlọ́run bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Ilé tó fi sílẹ̀ àtàwọn ọmọ, àwọn ìyàwó, kí Olúwa bá wa tọ́jú wọn. Òyìnbó ní may Lord grant them the fortitude to bear the irreparable loss. Ògògó is a deep loss to us. His name transcends beyond this territory into the global territory. Ògògó tẹ́rí yẹn, he conceptualized the Arugba Ajé festival nínú Corona festival tá a máa ń ṣe. Ó náwó ara ẹ̀ sí, òun ló gbé idea yẹn wá, ó sì make sure pé à ń implement ẹ̀ lọ́dọọdún. Arugba Ajé yẹn is a form of making prayers so that the economy, trade, commerce of this community can become abundant. Ó sì ń rí bẹ́ẹ̀, à ń rí àpẹẹrẹ ẹ̀. Kí Olúwa kó bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rẹ̀. Mixed feelings la fi wà ń bíbà ẹ̀, nítorí pé kì í ṣe ẹni téèyàn ń ṣe òfin ẹ̀. Ó wálé ayé and he conquered. Nǹkan tó ṣe sílẹ̀ àpẹẹrẹ rere ni. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ẹ mú ìwà Ògògó ìṣẹ̀ kẹ́ mú lò. Tí gbogbo wa máa ṣe bẹ́ẹ̀ yẹn, Olúwa dá ẹbí ẹ̀ sí. Ọlọ́run ò ní fi ṣe àkúfà. Àwa tó kù lẹ́yìn, Olúwa tọ́jú wa náà. Àwọn ẹbí tó fi sílẹ̀, Ọlọ́run wò wọ́n. Kí gbogbo ẹ̀ kọ́lọ́run mú lọ sí ìmúṣẹ. Ní on behalf of the Kábíyèsí and Olú of Ìlaró and paramount ruler, olórí náà wà bíbáyìí láti fi ẹ̀kẹ́ ẹ̀kẹ́yìn fún Ògògó Hasan Taiwo. Ẹ ṣé o, gbogbo wa, Ọlọ́run máa bọ́ wa padà tá a bá ṣe tán.
À ń lọ sọ́dọ̀ bàbá wa Chief Délé Òdúlé láti ṣojú gbogbo àwọn oní tíátà láàrin ìṣẹ́jú 2 sà.
أهلا بوجود الشيخ المتيك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Lórúkọ gbogbo àwọn òṣìṣẹ́ lórúkọ president wa, àwọn ọ̀gá wa tí wọ́n wà níbí, president wa Bọ́lájadé,
Ẹ jọ pé akẹ́bọ́ sáwà padà sórí kẹlẹ̀.
ọ̀gá wa Prince Jídé Kòsọ́kọ́, àwọn akẹgbẹ́ mi tó wà níbí, orúkọ tó ń ṣe wà ní ìpínlẹ̀ Ògùn, owó làbí Ìjẹ̀ṣà, orúkọ ẹgbẹ́ onítíátà wa, àkí kábíyèsí A kí gbogbo àwọn àgbàlagbà nílùú wa. A kí gbogbo àwọn àbíamọ
Anybody ò lè kọ́ tó bá na kámẹ́rà kan sókè bẹ́ẹ̀, tó bá fẹ́ lo kámẹ́rà, wàá lọ máa súnmọ́ ẹ̀ ní kó máa lò látẹ̀yìn.
wọ́n dúró tì wá. Kò sí nǹkan tí a fẹ́ sọ lórí ọ̀rọ̀ Alhassan Taiwo Babátúndé kò ju pé ká wo tó rí, tá a bá ti wo bíbí ṣe tí mọ irú èèyàn tó jẹ́, kò ní ìdíkà
Iṣẹ́ wo ló gbà tó fẹ́ ṣe? Tó bá jẹ́ kó kọjá síbẹ̀ yẹn.
sọ àwọn tó ní asán.
Iṣẹ́ wo ló fẹ́ ṣe? Ó yẹ kó wàá bá sọ̀rọ̀.
Gbogbo èèyàn ló mọ̀ pé Yínká Quadri àti Délé Òdúlé àwọn ẹgbẹ́ kan kì í ṣe nítorí pé
Kó máa bọ̀ kó wá kọjá sí má.
àbí ẹgbẹ́ tí wọ́n lọ Ọlọ́run Elédùmarè kó má fi ikú tó yá pa gbogbo wa o. Àwọn ọmọ ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn. Àwọn ìyàwó ẹ̀, Ọlọ́run bá wa tọ́jú wọn.
Lẹ́yìn bá lọ sẹ́yìn, àwọn tó wà jù ẹ̀ sábà ẹ̀yin lè dúró bá ara wa lẹ́yìn wa.
Ọlọ́run má jẹ́ kó bàjẹ́.
Ẹni tó bá fẹ́ lọ sẹ́yìn, wọ́n lọ sẹ́yìn. Ẹ má bínú.
Àwáyé ikú kò sí, ẹni tó bá bí ó di dandan kó padà. Ó dé bus stop tí ẹ yẹn, ó ti ṣe èyí tó lè ṣe. Àwa tó kù nǹkan wa náà ṣe tá a bá lè ṣe kó tó di wípé gbogbo wa lọ. Lẹ́ẹ̀kan sí i, lórúkọ gbogbo ẹgbẹ́ òṣèré ilẹ̀ Yorùbá pátápátá, mi ò tiẹ̀ dárúkọ ẹgbẹ́ kan báyìí, àwọn ẹgbẹ́ tí tábà ní, ṣùgbọ́n gbogbo cut across ju ká sọ wípé ẹgbẹ́ kan ló wà. Ọlọ́run àforíjì, kò sẹ́ni tó wà láyé tí ò ní láṣìṣe tiẹ̀. There is no paragon of perfection. Our prayer for our beloved brother, kọ́lọ́n kó bá wa fún ní kọ́lọ́n bá wa ṣe bẹ́ẹ̀, kọ́lọ́n bá wa kẹ́, kọ́lọ́n bá wa gẹ́. Èèyàn dáadáa ní Ògógó, èèyàn dáadáa ní, kò jù bẹ́ẹ̀ lọ, kò sí nǹkan míì lẹ́yìn dáadáa. Bàbá ti sọ pé èèyàn dáadáa, ajẹ́ni tó wà upright, ajẹ́ni tí kì í purọ́, ajẹ́ni tó straight, ajẹ́ni tó jẹ́ pé ìdídá ẹ̀ ó dájú àdá ẹ̀ lọ. Èèyàn dáadáa ní Alhassan Babatunde Taiwo. Sọ́lọ́ alánàbẹ̀rẹ̀ kẹrì.
Sallallahu alayhi wa sallam.
Orúkọ ẹni tí mò ń sọ̀rọ̀ ní Chief Jamiu Abiodun Kakawa. Ẹni tí ó ní kò yẹ kí n bọ́ síbi ìsọ̀rọ̀ rárá, àmọ́ wọ́n pè mí nítorí ọ̀rọ̀ ọdún Fakatos. Tó bá ń sọ pé ọdún Fakatos, ọdún Fakatos, ilé ọ̀dọ̀ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó tẹ̀ tó di ọ̀rọ̀ ọdún Fakatos, lèmi àti Táíwò Hassan Ògògó láti jìjọ jẹ́ ọmọ èbúté mẹ́ta tí ò ń sọ̀rọ̀ 40, 45 years. But inú mi dùn níbi lẹ́nìí, ó fi wọ̀n tí wọ́n bá ń fẹnu ròyìn èèyàn, ó dáa, ó dáa, ó dáa, ó dáa. Bàbá bẹ́yàn ò bá dáa, tàbá ti torí owó tó wà lọ́wọ́ ẹ̀, tàbá ń sọ pé ó dáa, ó dáa, àṣírí àtúníjọ́ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀. Ẹ wá dúró ewu. Ẹ wò ó, ṣé kò sí gbogbo àwọn tó ní nǹkan ṣe ń bì lẹ́nu? Àdúrà olùkọ́ ń bì lásán ti ń ṣàdúrà fún. Èmi mọ̀ pé ibi tó tún lọ dojúkọ lọ́hùn, Táíwò Hassan ò lè níṣòro. Náà ló lọ bá pàdé. Tó dùn mí nílé ayé mi nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé mi pẹ̀lú ẹ̀ wàhálà tájọ ṣe lórí ọ̀rọ̀ wípé ẹ máa jẹ olóyè Kákàwọ́ of Lagos. Ìjọ tó wá mú mi lọ sí Palace, Táíwò sí láyé.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Àjọ pílánù èmi òun Yínká Quadri
Mi sókè láti 2009. Ẹ̀rọ bó nǹkan kan ló ń joyè mi tó ń fò sókè tó ń kúrú tó ga. Ẹ wá wò, ọ̀sẹ̀ kejì àbọ̀ wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mú mi lọ sí pálásì lọ sọ́dọ̀ kábíyèsí. Àwa ń ṣe òkú tiẹ̀ lẹ́yìn tí mò ń gbà ládùúgbò àpéjọ tá a bá máa wúyè gbogbo ayé ló máa wà ń bẹ̀. Ní orúkọ Alhaji Abdulganiu Akànní Yínká Quadri, chairman ọdún Fakakos, òun ní fáìsì ẹ̀ níjọ́ náà lọ́hùn tí wọ́n fẹ́ sọ Ògògó ló kọ́kọ́ dúró ní Yínká ló lórí, kò sẹ́ni tó máa ṣe chairman, òun náà ló máa ṣe. Ó ní kò sí pé èèyàn kankan contest. Àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Yínká náà lè dé ẹ̀, ó lè délé yẹn débi tán lè dé ẹ̀dẹ̀, but kò sí bó ti ń ká pẹ́ láyé tó a máa fílẹ̀ ìyẹn ló ṣe dáká wò wá rí ìwà rí tó gbogbo wò.
Máa kírun lọ sí tí máa mú ti ń lọ ẹ̀ wọ́n fẹ́ wọn lọ. Wọ́n fẹ́ máa coordinate wọn ìfẹ́ kírun.
Ẹlòmíì máa ṣàmójútó, máa tọrọ owó fún mi. Ọmọ ẹ bọ́ síta, ó tún fẹnu sọ́ni àwọn ò tọrọ owó o, àmọ́ nǹkan tẹ bá ní là kẹjọ kẹ bá fi ṣàdúrà fún bàbá wa. Ọlọ́run tẹ́wọ́ gbàdúrà náà ni, torí tọ́lọ́run ò bá tẹ́wọ́ gbà tó bá wà orílẹ̀ ayé tó ń jẹ́ ìrora ń kọ́. Àmì mímọ́ pé lílọ tó ń lọ òun àti ìyọ́nú Ọlọ́run ni. Ní mo fàkókò yìí torí kábíyèsí ọba wa ọba aláàrò Olúgbénlé, ẹ̀kọ́ ara fẹ́ra kọ, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra, ẹ̀kọ́ àmúmọ́ra o, torí kò sí nǹkan tó máa fẹ́ ṣe ní ìlú ìtẹ́ ń ṣe. Táíwò ló máa kó gbogbo wa àti débi bó jẹ́ Sátidé lọ fẹ́ ṣe ìjọ Jímọ̀ láti máa débi, tó bá dàrú Monday làwọn máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ogun State, ẹ̀yin most especially ẹ̀yin ọmọ Yewa, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ yín. Èmi ò kàǹpé fún yẹn o. Ẹ wo ọlá nǹkan ẹyọ kan tí Yáyì ṣe fún wa yìí. Òun ló sọ pé owó hospital ibikíbi bá ṣe ń sọ̀rọ̀ yìí bá tó lè gbó travel, ó tún fly doctor wá látòdì ń di India kan wá dúró tì. Bí ó ṣe orí ẹyọ kan gbogbo yín fún Yáyì.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀bẹ̀ ẹyọ kan táwa ń bẹ̀ yín nìyẹn. Ọlọ́run Olódùmarè, Ọlámilékan Yáyì, Ọlọ́run àdó tiẹ̀ àwọn ẹ̀ lójú o. Ẹ̀yin ọmọ Ìlárò, àbífúnwó eléyìí gbà o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tá a fi lé lọ́wọ́lẹ̀ tá a wá síbí àdélébárí àrìnàkórí àkóyá ibi, Ọlọ́run àṣekó ń sinmi fún bọ̀dá mi Táíwò ẹ̀gbọ́n ẹ̀. Ọlọ́run rọ̀ yín lójú o, torí ẹ̀yin méjì méjì tó kù náà nìyẹn. Nǹkan ò ní ṣe yín, ẹ̀mí kánjú lọ́ba lágbára Ọlọ́run. Tó ìyá ẹ̀ náà tún dẹ̀ tó fẹ́ gbàlejò lẹ́nìí. Ọlọ́run àṣekó ń sinmi fún gbogbo yín o. Ilẹ̀ rí ọdúnkọlá Fatima.
الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ìṣẹ́jú 2. Aha.
Address back. Address back. Hey, come here. Address back. Small one.
Afá ìjọ tó lẹ máa ẹjọ sún sẹ́yìn.
Ẹ máa rí ẹ bá máa lọ dé ẹ̀dẹ̀ sẹ́yìn. Ẹ bá lọ kó sílẹ̀.
Ẹ lọ bá àdírẹ́sì ọmọ ẹ náà.
Ẹjọ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn.
Ẹ sún sẹ́yìn.
Àtọ́jú àwọn ọmọ ẹ̀. Ojú ẹ̀ kò tọ́jú àwọn ọmọ ẹ̀.
Àgbàdì dé.
Àwọn ọmọ ẹ̀. Ó lè ṣe bí ìyá, ó lè ṣe bí ìyá o. Ó lè ṣe bí bàbá, ó lè ṣe bí bàbá o.
Ọ̀rọ̀ ẹ̀ púpọ̀ la fẹ́ bí
Ojú ẹ̀yìn ìkọ̀kọ̀ kú lódò. Ojú àwọn ọmọ ẹ̀. Sinmi fún ẹ o.
Àìmọye ògo tó ti gbé ògo ògo.
Ìyá Abúlọ̀sí Adésanya, ìṣẹ́jú 2.
Ẹkú kọ́ la wá tún bí o.
Orí bí báwọn
Ẹni ẹ ó ní láti jẹ́ close
kúlódò amẹ́lẹ̀ ọ̀rọ̀.
Kálẹ̀ ni.
Ògògó ọmọ akúlàrọ̀ tí lọ́jọ́ alẹ́.
Ó mà tó ṣe wọ́n ṣe fẹ́ náwó ní báyìí.
Ọ̀rọ̀ kan lámọ̀ àwọn ènìyàn. Òótọ́ ni wọ́n ń polówó odò nípo. Ọ̀tàràrà lómi dé ìpẹ̀lá. Ìyàn kò mí ni wọ́n gbọdọ̀ tó ti ìtọ́ tí ìgbórí tó wọn ò láre. Bàbá ni wọ́n kíra wọn nínú ilé wọn.
Dé ewé ké èdèrò ṣẹ̀ṣẹ̀ o. Ọlọ́run lọ.
O lọ sọ́run kó lọ control wọn, òun ló tún control wọn.
Ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀ àwòkè àwòkè mọ́ Ọlọ́run dẹ̀ ẹlẹ́fẹ̀ẹ́yàn rẹ̀. Rest on, my dear boss.
Ẹ dákun, ìṣẹ́jú 5 ló kù. Àwọn bàbá fẹ́ kírun sí èkú lára. Ẹ má jẹ́ àgbàgbé ohun tá a torí ẹ̀ wá bí o. Ìwọ̀n tá a torí ẹ̀ wá bí kí wọ́n lè kírun sálájú ẹ̀ gbogbo lára ni ẹ jẹ́ àfarabalẹ̀. Wọn ò tí ì kírun o. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu representative governor l'Ogun State àti Lagos State. Aha. Lábẹ́ bẹ́ẹ̀, a kí APC woman leader of Ogun State, Alhaja Aminat Motúnráyọ̀ Adigun, you are welcome. Bàbá wa Wakili Muslimin fún gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, ẹ̀yin press, ẹ dákun, ẹ sún sẹ́yìn díẹ̀. Ẹ sún sẹ́yìn díẹ̀ torí Ọlọ́run. Bàbá Wakili Muslimin fún gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó and Delta lápapọ̀. Ẹ̀yin press, ohun tá a torí ẹ̀ wá, ẹ̀ fẹ́ jẹ́ àrí kìíní yẹn ṣe. Ẹ dúró báyẹn, ẹ má kọjá bẹ̀. We are here to pray on the corpse. A fẹ́ kírun lórí òkú yẹn ni. Ẹ má pàṣípò wa jẹ́. Aha. Ibẹ̀ ni ká dúró sí. Naam. Bá wákìlì Mùsùlùmí wọ́n ti ń bọ̀. Àwọn àfọ ẹja sún sẹ́yìn. Ká fún bàbá wákìlì láàyè. Ẹ jẹ́ káwọn àfọ sún sẹ́yìn. Wákìlì Mùsùlùmí. Bàbá wa lọ báyìí fún àdúrà.
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه عدد الشفع والوتر. Ní ìkàlẹ̀, ẹ dákun, gbogbo wa tí a wà ní ibí báyìí, ẹ jẹ́ ká jọ sọ wípé Allahumma salli ala sayyidina wa maulana Muhammad. Mẹ́ta náà la máa wí. Eléyà máa jẹ́ ládàá àti làádàá.
Ẹ̀sùn mẹ́rin.
A máa jẹ́ fún Alhaji wa Hasan Ògògó. Ìwọ tó bá bí ìgbà yìí tó rò pé tó mọ̀ pé nítorí Alhaji Hasan ló ṣe wá, wí dáadáa. Tó o bá ti wí dáadáa, o ti gba ládàá, o dẹ̀ ti o ti tọrọ ìkẹ́ àti ìgẹ̀ àti àánú fún Alhaji Hasan Ògògó. Allahumma salli
Allahumma salli
ala sayyidina
ala sayyidina wa maulana
wa maulana Muhammad.
Muhammad.
Ó kù ẹ̀kan. Òwe afẹ́ yìí, ẹ̀ẹ̀kan tó kù yìí, o lè má wí tà kọ́kọ́, o lè má wí tẹ̀ kejì, àmọ́ rí wípé orí tẹ́lẹ̀ kẹta yìí
rí o.
Ẹlòmíì kò bọ́ Ògògó lọ́wọ́ rí, àmọ́ iṣẹ́ tó ń ṣe nínú tíátà àbí nínú eré ìtàgé, ó jẹ́ kí wọ́n láìkí ẹ̀. Sọ wípé Allahumma salli
Allahumma salli ala sayyidina wa maulana Muhammad.
ala sayyidina wa maulana Muhammad. Èyí tí ó ṣẹlẹ̀ yìí, ní tí ò tẹ́ aráyé lọ́rùn ni, àmọ́ tó tẹ́ Ọlọ́run ẹ̀ lọ́rùn.
Allah. Allah.
Kò tẹ́ ayé lọ́rùn, àmọ́ ó tẹ́ Ọlọ́run ẹ̀ lọ́rùn. Nígbà tá a wà ní agboolé, mo sọ wípé Alhaji Hasan Ògògó, ẹ ti rí mọ̀lẹ́bí tí wọ́n ti bí, ó kùn fún mọ̀lẹ́bí ẹ̀ wípé mọ̀lẹ́bí dáadáa lòún ti wá. Ó púrùfù ẹ̀sìn wípé ẹlẹ́sìn Islam lòun, ó púrùfù ìjọmọlúwàbí, ó dẹ̀ púrùfù ẹni tó níran.
Allah.
Eléyìí jẹ́ àpẹẹrẹ rere fún àwa tí à ń bọ̀ lọ́nà nínú eré orí ìtàgé. Ó dùn wá jọjọ o. Ní alẹ́ àná, mò ń bá gómìnà ìpínlẹ̀ Ògùn sọ̀rọ̀, wọ́n wá ní àwọn ti gbọ́, wọ́n ti sẹ́ndì mẹ́sẹ̀gì sí àwọn. Mẹ́sẹ̀gì tèmi ní pé ogun tó bá ń ṣe yín, tó bá ń ṣe gbogbo èèyàn,
Ẹ gbọ́dọ̀ ní ẹni tẹ́ máa fọ̀rọ̀ lọ̀ nínú eré tíátà. Ọfà pọ̀, ọfà. Nínú òṣèlú, ọfà pọ̀, ọfà pọ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò síṣẹ́ tí wọ́n kì í ta ní lọ́fà, àmọ́ ọfà tí wọ́n bá ta ni tí ò bá tán, yóò máa gbájọ, yóò máa gbájọ, yóò máa gbájọ, yóò máa gbájọ. Níjọ́ tó bá jẹyọ, ní tó bá ń ṣe èèyàn ló máa wú jáde. Nípàdé eléyìí, ẹ máa bòrò ayé. Ní tó bá ń ṣe yín, ẹ sọ fara yín o. Ìní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ fún ẹ pé gbogbo àtàǹsọ̀ lórí social media, don't send message in wrong time. Don't deliver message in wrong time. Àsìkò tí nǹkan bá ń gbóná, a kì í tún máa ń deliver message tó bá gbóná tí ó bá àwọn èèyàn ní jẹ́. Ọlọ́run akẹ́ ògògó.
Àmín.
Àfi sínú mọ́lẹ̀.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. I will thank the government functionary from Lagos State and Ogun State. But before then, we move to the chairman of government Yewa South for his address. A short address from the chairman Yewa South local government as the host chairman for this occasion. Yes, sir. Barrister Ogunsola Abraham, you are welcome, sir.
Mo fẹ́ kí kábíyèsí wa, mo fẹ́ kí kábíyèsí bàbá Olúgbénlé, nítorí pé àwọn bàbá wa, tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, inú bàbá kì í dùn. Nítorí díẹ̀ yìí, mo fẹ́ kí wọn kú rọ́jú. Kò sí bàbá tó máa fẹ́ kí àwọn ọmọ wọn ológo kó máa yọ sọnù, nítorí ohun tí à ń ṣe ìrántí ẹ̀ lónìí tá a fẹ́ ṣe ìsìnkú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, Hasan Ògògó, wọ́n jẹ́ ògo ní ilẹ̀ Yewa South local government tẹ̀mí jẹ́ chairman. Irú nǹkan báyìí ní agbára Ọlọ́run adáwọ̀ ẹ̀dúró. Kábíyèsí ò ní fojú sunkún mọ́, àwọn ẹbí náà a ò ní fojú sunkún mọ́. Mo kí àwọn àgbààgbà fà lórí kalẹ̀, mo kí yẹn kú rọ́jú, nítorí pé ohun tá à ń ṣe lónìí kì í ṣe ohun tó múnú ẹnikẹ́ni dùn rárá ni, ṣùgbọ́n ohun Ọlọ́run, nítorí pé ẹni tí a ò bí nìkan ni ò ní kú. Bíbélì sọ fún wa wípé every man shall die and it shall be once. Irọ́ ló ń jẹ́ wípé mo kú tán, ẹni tó bá kú ò ní sọ. Ní agbára Ọlọ́run, orúkọ báyìí kò ní ṣẹlẹ̀ láàárín wa mọ́ o. Àwọn ogun wa ní ilẹ̀ Yorùbá kò ní lè dànù mọ́ o. Ikú Ògògó lágbára Ọlọ́run kò ní dàlú ìlànà olú. Agbára Ọlọ́run, eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á rọ̀ wá lójú. Ẹni tó máa ṣẹ̀yìn, tó máa ṣe jù bí Ògògó ṣe ṣe lọ, Ọlọ́run á pèsè ẹ̀ fún wa láàárín àwọn ẹbí ẹ̀. Ohun tí òun ò lè ṣe ní rere, ní agbára Ọlọ́run, àwọn ẹ̀ á ṣe jù bẹ́ẹ̀ lọ. Ògo àwọn ọmọ ẹ̀ á tàn jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, ẹ̀kọ́ wọn thank you.
Now, inshallah, à ń lọ sọ́dọ̀ representative of the Lagos State Government àti Ogun State Government. Speech méjì yẹn náà ni á kírun ohun tá a torí ẹ̀ wá nìyẹn. The representative of the Lagos State Government at this occasion, Mr. Idowu Johnson, Director CEO, Lagos State Council for Arts and Culture, should come over for his address. Aha, a short one indeed, sir.
Salamu alaikum. Salamu alaikum. Ẹ káàárọ̀ o, gbogbo àwọn bàbá wa tó wà ní ìkànnì. Wọ́n aṣojú gómìnà wa, Babájídé Olúṣọlá Sanwó-Olú, àti kọmíṣánná wa náà, Mrs. Tókẹ́ Benson, pẹ̀lú special adviser wa, Honourable Idris Abẹ́gbẹ́, fún ti òkú ti ẹ̀gbọ́n wa, Alhaji Ogogo. I remember years back, the first time I got to know him was when I watched the movie, the epic movie, Owo Blow. Ẹ̀gbọ́n mo ti fọ́ lọ pẹ̀lú wọn, pẹ̀lú Owo Blow. Wọ́n ní ká kọ speech fún wọn, ṣùgbọ́n pẹ̀lú kò fẹ́ sọ pé Ọlọ́run tó máa lọ́ra gbogbo àwọn tá à ń bí yìí, ànífi lè ṣe fún wa gbọ́ o. May God give us the fortitude to bear the irreparable loss. And Taiwo Hassan was more than an actor. He was a custodian of culture, a gifted storyteller, and a proud ambassador of the heritage. Through his remarkable career, he entertained generations while showcasing and preserving the Yoruba rich cultural values on stage and on screen. He dedicated many years to the promotion of Yoruba culture, theatre, and entertainment industry. His contributions to the creative sector helped shape the cultural landscape of Lagos State and
And Nigeria, leaving a lasting legacy that will continue to inspire generations to come. The statement added that the ministry commiserates with his family, the Nollywood community, and all those who are touched by his talent, passion, and warmth. His departure is a great loss to the creative and cultural community. We pray that Almighty Allah grant his soul eternal rest and give his family, friends, colleagues, and loved ones the strength and fortitude to bear the irreparable loss. Thank you very much.
Now, you are welcome, sir. À ń lọ sọ́dọ̀ ìmọ̀mù wa bíbí rẹ̀ ìṣẹ́jú 3, ìṣẹ́jú 3, then we take the last address from Ogun State government. So ìṣẹ́jú 3, ó yá, ìmọ̀ bíbí rẹ̀, bismillah.
Ẹ fẹ́ ṣàdúrà ni.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Adọ́pẹ́ fún Ọlọ́run. Adápẹ́ jẹ́ wípé Ọlọ́run yìí dáadáa. Àtúnyẹ lẹ́ẹ̀kan sí alihamdulilayi rabbil alamin. Ọba tí ó ní kí àsìkò bàbá wa Alhaji wa Hasan Ògògó ó tó, wọ́n sì parẹ́ sínú Islam. Wọ́n ní mọ́ṣẹ́ bá ní gba àbọ̀ wọn o. Gbogbo àti àjòkó láwọn bàbá ìmáàmù àgbà. Wọ́n ní ká jẹ́ kó jọ yé wa pé life is temporary, fame is temporary, wealth is temporary. Nǹkan ò ní wà títí kó má lópin. Bá a ti ń lo ẹ̀mí wa yìí yóò tán jọ kan bí tàlájì wa Hasan Ògògó bó ṣe tán. Ṣùgbọ́n ó ní kí ni ó tán sí? Kí ni wọn náà ń ṣe lọ́wọ́? Ìbò ló parí ẹ̀ sí? Ìdí bàbá wo Ògògó ń ṣe lọ́lọ́ fi hàn yé yìí o. Tó bá kàn wọ́n náà tó kèmí náà, bó ti wà ní òṣèré. Kí lọ́wọ́ fi hàn wá? Kí la yóò fi hàn? Kí la yóò rí nípa wa? Bàbá Ògògó ṣe dáadáa, ṣé wọn ló ṣe dáadáa? Bàbá Ògògó ṣe ẹ̀sìn, kí ni wọ́n ṣe lọ́wọ́? Àkọ́kọ́ nìyẹn, ẹrú Ọlọ́run kan, ó ní ọmọ kan tó bí, o lè sí iṣẹ́ tó ń ṣe tó máa ń jà ní gbogbo ìgbà tó bá fẹ́ jalè yóò mọ ọmọ yìí dání. Ó wà lọ́jà lọ́jọ́ kan, ó mọ ọmọ yìí dání, tó máa bá ń wo téèyàn bá ń bọ̀, máa ṣọ́wájú kó mọ sẹ́yìn, mọ wo ẹ̀gbẹ́ ọ̀tún, kó mọ wo ẹ̀gbẹ́ òsì. Bàbá yìí gun àjà lọ. Nígbà tó dókè tó fa ẹrù tó fẹ́ jí gbé, ọmọ ní bàbá mi ó ti yọ lọ́gán o. Bàbá sáré bọ́lẹ̀. Talẹ́ni tó yọ? Ó ló ti gbà bí. Bàbá tó padà sókè pé ọmọ mi ó káre, ó ti mọṣẹ́. Bàbá tó fa ẹrù, ọmọ tó bàbá mi ó yọ ó. Bàbá tó tún padà, ìgbólógbà ọ̀nà gbà bí. Ẹlẹ́kẹta, àtẹrù àti bàbá náà jọ bọ́lẹ̀. Ọmọ ní bàbá mi ó ti yọ. Bàbá bá du ìgbólógbà, ọ̀nà òní. Bàbá ní ìrẹ́ nìkan, ọ̀nà òní, ìrẹ́ nìkan, òun ni, ó ní ìrẹ́ nìkan, òun ni lẹ́yìn, ó ní ìrẹ́ nìkan. Ọmọ ní bàbá mi, ẹnìkan kò bọ̀. Ọba tí ń rí ọ, tí kì í kú, tí kì í sùn, tó pé pàtó bá ń ṣe nǹkan, kò ṣaláì mọ́ sí ń bẹ̀. Ọba yẹn lórí ẹ o, gbogbo àtó bá ń ṣe nǹkan lọ́wọ́, máa mọ̀ pé Ọlọ́run ṣe kí ni, Ọlọ́run rí ọ, subhana rabbika.
Inshallah, we go to the next and the last speech. That is coming from the Ogun State government. The representative of the governor is here with us. Honorable Wasiu Isiaka, Commissioner for Sports and Youth Development. Representative of the governor. Your speech, sir.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Mo kí gbogbo àwọn àtàwà níbí ní kíkí tó tóbi jùlọ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Good morning, everybody. I am here today with a heavy heart to represent the governor of Ogun State, His Excellency Prince Dapo Abiodun CON, who would have loved to be here, but because of another very important assignment which was scheduled before this thing, that was why he asked me to come and represent him. We are here this morning to join the family, friends, and indeed the whole Nigeria to mourn not just a person, but an icon, a true icon, a proud Yoruba man, somebody that everybody, when you see him, you feel like, oh, this person is my brother. Today, we are mourning him, and I believe that we are all learning from him. Because the last time I saw Mr. Ogogo was when he came to my office to come and see his daughter. Meaning that Ogogo, apart from being an icon in town, is also a father to his children. So today, I want to implore everybody, especially the children, to believe in God, that nothing can happen without the knowledge of Allah. It has happened, though saddened, and we all feel sorrow. But what else can we do? We
Not query God. Because of that, we take solace in the fact that he lived a very good life. And on behalf of the state government, the good people of Ogun State, and all of us, we thank everybody here, especially his colleagues in the industry, and everybody. Thank you. And on behalf of our Kabiyesi, the Kabiyesi of Olu of Ilaro, our primary ruler of Yewa land, and of course, let me use the opportunity to recognize the SSA to Governor on Islamic Affairs. I thank everybody. The governor sent me to the children. I'll discuss with them later. Thank you and God everybody.
Gbogbo jàmọ́ olóríire, ká máa lọ sẹ́yìn àwọn bàbá yẹn. Gbogbo apátápátá jàmọ́ mùsùlùmí, ẹ máa lọ sí ẹ̀yìn àwọn bàbá yẹn ká máa bọ́ sí dúró síbi tá a wà. Gbogbo audience, we should go forward. Go behind the tent. Ẹ wá pẹ̀lú tent. Ẹ wá pẹ̀lú tent. Ẹ gbàgbé tent yẹn gbà. Ṣáà torí òkú ni ẹ gbàgbé tent. Torí ọlọ́run, jàmọ́ olóríire, ẹ gbàgbé tent lọ sẹ́yìn. Jàmọ́ mùsùlùmí olóríire, ẹ lọ sẹ́yìn àwọn bàbá yẹn.
Àwọn pẹ́ẹ́sì yìí náà ẹ̀yẹ́kọ̀ọ́ ẹ̀yẹ́kọ̀ọ́ ẹ̀yẹ́kọ̀ọ́.
Dúró kábà kírun sí ẹ lára.
So ó tọ́nà káfí lè kí n sí ẹ lára ó tọ́nà.
Má bọ́ síwájú òkú, sún ẹ̀yẹ̀. Jàmọ́ olóríire, lọ sẹ́yìn àwọn bàbá yẹn lẹ́yìn tent.
Ológo
Kó ló tò sẹ́yìn tent.
yàtọ̀ ìwọ́n tó mú fóònù tẹ̀ náà dá yàtọ̀ má bọ́ síwájú òkú.
Má gbà wájú yìí. Ẹ tó ń sá fún jàmọ́ mùsùlùmí, ẹ lọ tò. Ẹni tí ò borí lóbìnrin sún sẹ́yìn. Àwọn tó fẹ́ kírun ni wọ́n ní kí wọ́n tò. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ní kí wọ́n kí. Ìwọ ò borí sún sẹ́yìn.
Kódà ó ṣàlàyé.
Máa lọ kí látẹ̀yìnwá, obìnrin ẹ máa lọ ẹ̀yìn.
Kódà ó ṣe àlàyé. Tó má
Ẹ̀yin obìnrin ẹ máa lọ ẹ̀yìn.
ṣe wàhálà fáwọn àbá àwọn láyè láti lè ṣe wàhálà.
Jàmọ́ olóríire, ẹ jẹ́ bọ́ sẹ́yìn àwọn bàbá yẹn. Láwọn jàmọ́ mùsùlùmí. Àhá, sáfù ẹ ti ń bò. Bàbá pẹ́sidẹ̀ntì wa ní ṣùgbọ́n lónìí tí bàbá wa tó ń gbowó ni wọ́n fẹ́ kírun sí Alhaji Hasan Ògògó lára. Ẹ dákun, wọ́n ti fẹ́ gbé ìrun dúró. Ọkùnrin tó bá ní àlọ́ àlá bá lọ sẹ́yìn tent.
Ẹ̀jọ̀ àwọn deputy speaker ọmọ ògùn Àjàyí Akínlẹ̀. Ẹ̀dàgbẹ̀jọ́ ẹ̀dàgbà bọ́ sí ẹgbẹ́ kan. Àwọn tí wọ́n ti
Ká tó sáfù yẹn, jẹ́ ká tó sáfù yẹn dáadáa nítorí tọ́lọ́.
Máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀, máa bẹ̀rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Torí Ọlọ́run àti ẹgbẹ́ ìlú dúró, ẹjẹ́ adákẹ́ fún Ọlọ́run. Dákẹ́ torí ìjọ tí ó kan ìwọ náà.
Wọ́n bá ti kírun tán, ẹ̀dàpọ̀ má tún dá wọn láàmú o.
Wọ́n yìí kírun ká sọ̀rọ̀. Àsàlátù ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Àsàlátù ala nabi karim.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ á rántí ọjọ́ tá a kú tá a mọ̀ bí a kú sí. Ẹ jẹ́ á rántí ọjọ́ tí wọ́n gbé wa tá a mẹ́ni tí ó gbé wa. Ẹ dákun, ẹ jẹ́ á fi ìṣẹ́jú 5 ilẹ̀ fún ẹrú Ọlọ́run yìí. Èyí tí Ànábì wa Muhammad wí ní pé bókun bá kú báyìí, àṣà Ànábì wa Muhammad ni yóò kéde pé káwọn tó kírun sí la o, gbèsè wo ló jẹ, ta ló jẹ ní gbèsè? Àsáni Ògògó ń padà lọ́dọ̀ Ọlọ́run báyìí. Ta lẹni tí Àsáni jẹ ní gbèsè? Tá a bá ti rí ẹnikẹ́ni tó bá jẹ ní gbèsè, ẹnikẹ́ni tó bá jẹ gbèsè kó yọjú sáwọn ẹbí ẹ̀. Tó o bá nu mára ibi tó o ti ní rí ẹni tí ó gbà ọ́ lẹ̀ ní o ti béèrè gbèsè rẹ o. Tọ̀ nísìnyí kí àwọn jàmáà wa kí wọ́n bá wa tò dáadáa. Ẹni tó bá lálùwàlá kó dákun kí wọ́n bá tò dáadáa kí wọ́n torí Ọlọ́run. Ẹjọ́ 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 ẹjọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀ àfà.
Kí ló máa ń ṣe wọ́n náà? Kí ló máa ń ṣe wọ́n náà? Kí ló máa ń ṣe wọ́n náà?
Ẹjọ́ ẹjọ́.
Àsìkò tí a fẹ́ kírun.
Ti tó.
Ẹlẹ́gbẹ̀rún.
Bàbá ìmáàmù àgbà wọn nígbà tí ìjọba fẹ́ kírun ká má pariwo. Ó ti wà ó kì í báyìí ẹ̀dá kan jọ.
Ẹ dákun, bàbá ti kú òǹbí, bàbá ti kírun tán, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa lọ kó máa lọ síbi ó ti wá, kó ká kó padà sílé ẹ̀.
Ẹ̀jẹ̀ agbára sẹ́yìn
Tá a bá ti kírun tán, ẹ dákun, tá a bá ti sálámà tán, kó ká kó máa lọ. Ọlọ́run jẹ́ kí ẹ bá lé dáadáa o. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Salamu alaikum wa rahmatullahi. Salamu alaikum wa rahmatullahi.
Naam, gbogbo wa ẹ jẹ́ kí a máa lọ sí àyè wa padà. Ẹ ò mọ bí tí wọ́n ti fẹ́ lọ sìnkú o, má ṣòkò tẹ̀lé wọn.
Ẹ̀dá kan jọ.
Ẹ má ṣòkò tẹ̀lé àwọn àfáà.
Ẹ̀dá kan má dá wọn fáyín láàmú ẹ̀jọ̀.
Ẹ má tẹ̀lé àwọn àfáà rárá.
Ẹ̀dá kan jọ. Wàhálà yẹn pọ̀ jù.
Ká má tẹ̀lé àwọn àfáà rárá láti lọ sìnkú yẹn.
Ẹ má wọlé tẹ̀lé wọn. Ẹ̀dá kan jọ.
Ẹ já dúró níbi tá a wà yìí.
Ọlọ́run járe bá mi pẹ́ta.
Ẹ má dá tí wọ́n fún àfáà ẹ
Ọlọ́run járe pẹ́ta.
Ẹ fi ìtókùnlẹ̀ fáwọn àfáà má ṣiṣẹ́ oníṣẹ́ o.
Ẹ̀hẹ́ àbí o.
Àhá.
Àbí o.
Ìwọ kọ́ ìwọ àwọn àfáà ní ìtókù kàn.
Ẹ jẹ́ dúró síbí báyìí. Ẹ jẹ́ dúró síbí báyìí. Wọ́n ní wọ́n ti gbé lọ, wọ́n ti gbé ambulance yẹn débẹ̀ yẹn. Ẹ jẹ́ gbogbo wa náà, ẹ jẹ́ ká dúró sáyè tá a wà yìí. Má lọ ṣe
Ẹ já dúró síbi tá a wà.
má lọ ṣe ara ẹ léṣe.
Èmi àti ẹ a ò lọ, ìwọ náà má lọ.
Bẹ́ẹ̀ni, sàwọn òkú òbí tá a wà yìí, ìwọ náà má ṣe fún
Àwọn ò ní tẹ̀lé wọn lọ síbi ìsìnkú. Ẹ já jọ wá níbi tá a wà yìí.
àbí òkú òlé mọ́ ṣe ń sìnkú gan.
Àhá, tá a bá ti kú omi káwọ́ máa lọ ilé, ẹ fi ìtókùnlẹ̀ fún àwọn àfáà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ káwọn àfáà lọ yanjú ẹ̀.
Àhá. Òkú mọ ibi tí wọ́n ń lọ.
Àwa náà sì mọ bẹ́ẹ̀.
Ọlọ́run á ṣe ọba rẹ̀ kàfàṣà.
Wọ́n ò sọ bẹ́ẹ̀ fún wa.
Ẹni bí ìlú ẹ̀ láàárọ̀, má ní pé yóò lọ dá sílẹ̀ wàhálà.
Àwọn àfáà nìkan wọ́n ní ká tẹ̀lé wọn.
Ẹ jọ ẹ̀sùn mẹ́yìn lẹ́yìn ambulance yẹn, má yẹ ká ambulance yẹn tẹ̀yàn lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Ọjọ́.
Ẹ̀sùn mẹ́yìn bẹ́ẹ̀ yẹn. Gbogbo wọn tí ọwà ń bí ìbádàgbò dúró báyìí.
Má yẹ kí ambulance tẹ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀ o.
Ó ti dá bẹ́ẹ̀ náà
Má lọ ṣe é ṣe o. Lágbàdo fún àfáà láyè láti jẹ́ kí wọ́n tẹ̀lé òkú ẹ̀jọ́.
ẹ fọwọ́ pé ìtókù.
Lákùn.
Ìyá kan ló ti sọ power bank nù yẹn. Tó bá gba power bank ẹ̀.
Ìfọ̀sùn ìjọba dúró.
Torí tó bá délé sí wa máa rí díẹ̀ díẹ̀. Tó lè sì wọ́n máa gba power bank àti pọ́ọ̀sì ẹ̀. Ọ̀ á lè ṣe pọ́ọ̀sì yìí nù tó bá gba pọ́ọ̀sì ẹ̀. Má tẹ̀lé wọn lọ bí tí kò kàn ẹ́.
Má jẹ́ kí fóònù ẹ sọnù o.
Ẹlẹ́gbẹ̀jọ́ wọ́n tó bá ní fóònù dání dì mú, wọ́n ti jí fóònù ẹnìkan o.
Bí fóònù ẹ mú dáadáa.
So bí tiẹ̀ mú dáadáa o.
Gbogbo ẹ̀yin pressman. Gbogbo ẹ̀yin pressman, ó ti tó báyìí, ẹ parí iṣẹ́ yìí síbí ọ̀la ilé wọ́n ti fẹ́ sìnkú o. Ẹ̀yin pressman ẹ̀ kú tiẹ̀ mọ́ bẹ̀.
Torí Ọlọ́run ẹ̀yọ̀ dáyé fáwọn àfáà láti lọ ṣe ẹ̀tọ́ yẹn. Gbogbo àwọn tó kù, Ọlọ́run á jẹ́ abáyé dáadáa o. Gbogbo ohun tí ń jẹ́rú sáré pé aburú Ọlọ́run ní ló ṣẹlẹ̀ sí wa mọ́. Àbí ẹni káwọn máa ṣe ń bíbà yìí. Ẹ̀yẹ káwọn máa fàdúrà láti wo ògògó lọ́wọ́. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu. Allahumma ighfir lahu warhamhu.
اللهم اغفر له وارحمه. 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 اللهم اغفر له وارحمه.
Akíní tìlàrú tìlàrú gbogbo ẹni tó wá síbí báyìí. Ọlọ́run bá aṣọ kó wá yín délé o. Ọlọ́run ó dúró tẹnìkan kan dúró jìnnà síra wọn. Lágbára Ọlọ́run wọn à ní sáré ìpè aburú wọn nípe lórí ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run masha Allah. La quwwata illa billah.
Tí ambulance yìí bá ti ń lọ, ẹni tó wà á kó má sáré o. Kó wà máa lọ díẹ̀ díẹ̀ ní ẹ̀dá kọjá.
وجنات نعيم.
وجنات نعيم.
وريحان